Gbajúmọ̀ òṣèré tíátà Sanyẹ̀rì dàrú. Ọmọlára tó jẹ́ ìyàwó ilé gbajúmọ̀ òṣèré tíátà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláníyì Àfọ̀njá tí gbogbo èèyàn mọ̀ sí Sanyẹ̀rì ló kéde pé ìwé ìkọ̀sílẹ̀ lòún béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ Àfọ̀njá báyìí. Ọjọ́ ìsinmi Sunday ni Ọmọlára kéde náà lórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn Instagram, níbi tó ti sọ pé ọdún kẹsàn-án rèé tóun ti ń dágbé láì ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ọkọ rẹ̀ Sanyẹ̀rì. Ọdún 2007 ni àwọn olólùfẹ́ yìí ṣègbéyàwó alárinrin, tó sì jẹ́ pé ọdún 15 ni wọ́n wà yìí, ṣùgbọ́n ọdún 6 péré ni wọ́n fi jọ gbé pọ̀. Lóòótọ́ ni pé àwọn kò sì mọ́ pẹ̀lú ara wọn fún ọdún 9, ṣùgbọ́n bí òun ṣe ń ṣe ojúṣe ìyá fún àwọn ọmọ àwọn náà ni Sanyẹ̀rì náà ṣe tirẹ̀ gẹ́gẹ́ bíi bàbá. Ọmọlára wá kìlọ̀ fún àwọn aláyọjúrán èèyàn tó ń tojú bọ ọ̀rọ̀ ìdílé wọn wípé ó ti tó gẹ́ fún wọn, nítorí àwọn méjèèjì kì í ṣe ọmọ kékeré tí kò mọ nǹkan tí wọ́n fẹ́. Ọmọ méjì ni Ọlọ́run fi fún àwọn méjèèjì. Ìlú Canada sì ni Ọmọlára fi ṣe ibùgbé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí.